Èyí làwọn ohun tí màá ṣe tí mo bá di ààrẹ Nàìjíríà, Kwankwaso ló sọ bẹ́ẹ̀. Olùdíje fúnpọ̀ ààrẹ orílẹ̀-èdè yìí lórúkọ ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party (NNPP), Alhaji Rabiu Kwankwaso ti fi àwọn ọmọ Nàìjíríà lọ́kàn balẹ̀ pé òun yóò fòpin sí ìṣòro ọ̀wọ́ngógó epo tí gbogbo ọmọ Nàìjíríà ń kojú lọ́wọ́lọ́wọ́ báyìí tóun bá lè wọlé ìdìbò tó ń bọ̀ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí. Níbi àpérò táwọn ìgbìmọ̀ tó ń jà fún ìdàgbàsókè ẹkùn ìwọ̀ oòrùn gúúsù ilẹ̀ yìí, ìyẹn South West Development Stakeholders Forum, gbé kalẹ̀ fáwọn tó ń dupò ààrẹ nílẹ̀ yìí lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀sẹ̀ yìí ló ti sọ̀rọ̀ náà ní gbọ̀ngàn Jogor Centre tó wà ládùúgbò Ring Road nìbàdàn. Kwankwaso, ẹni tó ti fìgbà kan jẹ́ gómìnà ìpínlẹ̀ Kánò, sọ pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn epo, ìwà ìbàjẹ́ àti ìwà àjẹbánu ló ń fà á. Lára ìwà ìbàjẹ́ tó ń mú epo wọ́n ní owó ìrànwọ́ tí ìjọba sọ pé àwọn ń san lórí epo. A sì máa fòpin sí gbogbo ìwà ìjẹkújẹ tó ń mú kí epo wọ́n. Màá rí i dájú pé àwọn ẹbu ìfọpo tá a ní lórílẹ̀‐èdè yìí ń ṣiṣẹ́. Nígbà tó ń sọ̀rọ̀ lórí àṣeyọrí ẹ̀ lásìkò tó wà nípò gómìnà ìpínlẹ̀ Kánò àtohun tó ní lọ́kàn láti ṣe nípò ìjọba, àgbà òṣèlú náà sọ pé èmi ò nígbàgbọ́ nínú àròyé táwọn ìjọba kan máa ń sọ pé kò sówó, kò sówó, owó wà nínú ìjọba. Mo ti ṣe é nígbà tí mo wà ní gómìnà, a ró àwọn èèyàn lágbára dáadáa. Láàrin ọdún 8 tí mo fi ṣèjọba ni mo ya mílíọ̀nù 1 náírà sílẹ̀ fún ìrólágbára àwọn obìnrin. A máa ń mú ọgọ́rọ̀ọ̀rún obìnrin fún ètò ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ lóṣooṣù. Màá ṣètò ìdánwò WAEC ọ̀fẹ́ fáwọn akẹ́kọ̀ọ́. Ọdún 4 lakẹ́kọ̀ọ́ tó bá yege ìdánwò JAMB máa láǹfààní láti fi èsì ìdánwò yẹn wọlé síléèwé gíga. Màá kó àwọn àlùmájìrí tó ń ṣe báárà kiri ìgboro kúrò nílẹ̀. A máa rán àwọn ọ̀dọ́ wọ̀nyí lọ síléèwé tàbí kí wọ́n lọ kọ́ṣẹ́ ọwọ́. Bákan náà ló ṣèlérí láti pèsè ètò ìlera ọ̀fẹ́ pàápàá fáwọn obìnrin. Ó tún ṣèlérí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ àti ètò ìgbáyégbádùn fún gbogbo ọmọ Nàìjíríà bóun bá lè wọlé ìdìbò sípò ààrẹ orílẹ̀-èdè yìí. Ṣáájú lọ́kàn nínú àwọn ìgbìmọ̀ tó ṣàgbékalẹ̀ ètò náà, Dókítà Múyìwá Bámgbóṣe, ti sọ fún olùdíje fúnpò ààrẹ náà lójú gbogbo ayé pé àwọn ò torí owó gbé ètò náà kalẹ̀. Nítorí náà àwọn ò béèrè owó tàbí gbowó lọ́wọ́ èyíkéyìí nínú àwọn olùdíje tó kópa níbi ètò yìí bí kò ṣe pé kí kálukú bá aráàlú sọ òótọ́ ọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ tiẹ̀, alága ìgbìmọ̀ tó ṣàgbékalẹ̀ ètò náà, Ọ̀gbẹ́ni Alao Adédayọ̀, sọ pé a mọ̀ọ́mọ̀ má pe àwọn lọ́balọ́ba àtàwọn èèyàn tó lóókọ láwùjọ síbi ètò yìí ni. Àwọn èèyàn wa, àwọn ìyálọ́jà, ìyálájé, oníṣẹ́ ọwọ́, oníṣòwò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ la pè láti wáá fojú rinjú pẹ̀lú àwọn tó ń díje dupò ààrẹ. À ń ṣe èyí kẹ́yìn aráàlú lè mọ̀ pé ẹ̀yin náà ní ipa láti kó nínú ọ̀rọ̀ ìdàgbàsókè orílẹ̀-èdè yìí, pàápàá ní ilẹ̀ Yorùbá tiwa ń bí. Adédayọ̀, tó jẹ́ olùdásílẹ̀ ìwé ìròyìn Aláròye àti iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online, fi kún un pé pàtàkì ètò ìtàkùrọ̀sọ pẹ̀lú àwọn olùdíje fún ipò ààrẹ wọ̀nyí ní láti lè máa rán àwọn tó wà nípò ìjọba létí àwọn ìlérí tí wọ́n bá ṣe fáráàlú lásìkò ìpolongo ìdìbò wọn. Lára àwọn olùdíje dupò ààrẹ ilẹ̀ yìí tí ìgbìmọ̀ South West Development Stakeholders Forum ti gbà lálejò ṣáájú ní Alhaji Atiku Abubakar ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Ọmọyẹlé Sowore tẹgbẹ́ òṣèlú African Action Congress (AAC), Kọ́lá Abiola ẹgbẹ́ òṣèlú People's Redemption Party (PRP) àti Ọmọọba Adébáyọ̀ Adéwọlé tẹgbẹ́ òṣèlú Social Democratic Party (SDP). Ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 4 oṣù yìí ní ìgbìmọ̀ náà yóò gbàlejò olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú Labour, Ọ̀gbẹ́ni Peter Obi. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.